Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ ire ni. So ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti ibikíbi tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Mo ní àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. A sì tún kú Jímọ̀ olóyin mọ́mọ́ òní. Mo ní ayé wa yóò máa dùn bí oyin ni láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín níléeṣẹ́ BGI TV. Tàná ò ní jọ tòní. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi ò ní fò kó fi apá kan fò. Èmi nìkan kọ́ ni mo wà ń bí o, olùkọ́ mi náà wà ń bí lóòrọ̀ tòní.
Ẹ jẹ́ ká máa ṣe alihamdulilayi rọ́bì alami fún àǹfààní tá a rí gbà láti rí Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. Orí ọ̀fẹ́ la rí gbà, kì í ṣe mímọ̀ ṣe wa. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi la ó ti máa fún yín àwọn ìròyìn ẹlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní gẹ́gẹ́ bí ẹnì kejì mi ṣe ti sọ, tèní náà ò ní jọ ti àná, torí pé lọ́tùnlọ́tùn la fẹ́ fi ṣe fún yín ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ má gbàgbé pé ẹ lè máa bá wa dá sí àwọn ìròyìn yẹn lóní yàjóyàjó tí ẹ bá ṣe ń gbọ́ lábẹ́ comment section wa. Ẹ dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú àwọn òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa: Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ ò fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, Yorùbá bọ̀ wọ́n ní tàbá dé iṣẹ́ a máa ń ṣe náà ní òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tó ní ṣe pẹ̀lú kókó yẹn ni ó lọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Igbákejì rẹ̀ ó ti sọ nǹkan o nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wo láwọn àsìkò tí ó lè yí àwọn ìpinnu tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe yẹn, àwọn èèyàn kan á máa fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí. Ọ̀rọ̀ wo ni ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní?
Kókó inú ìwé ìròyìn tèmi fẹ́ fi ṣíde lóòrọ̀ tòní náà ló ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fi ìkíni kú ọjọ́ ìbí ayẹyẹ ránṣẹ́ sí ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun.
Adúpẹ́ o, wọ́n tuntun rí wọn pa o. Àwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, apá bo ni wọ́n ti rí wọn pa? Ṣé ilẹ̀ Yorùbá ní àbí apá àríwá? Àwọn wo ló ṣiṣẹ́ yìí tó fi jẹ́ àṣeyọrí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ti fi ìwé pe gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna Nasiru El-Rufai àti àwọn méje mìíràn láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ohun tí ọba aládé kan nílẹ̀ Yorùbá èyí tí ó ṣe fún àwọn ọmọ ìlú nípasẹ̀ ìgbésẹ̀ kan tí ọba aládé yìí gbé. Ìgbésẹ̀ yìí ó lágbára púpọ̀, kò ṣe má gbọ́ ni. Ẹ láǹfààní láti gbọ́ tá bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC Ti ìpínlẹ̀ Zamfara náà ni wọ́n máa ti bẹnu àtẹ́ lu ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal fún ètò ààbò eléyìí tó mẹ́hẹ nípínlẹ̀ náà.
Ikú dóró oṣù yìí, kọ́lọ́run ṣàánú wa ní láti bìkan sí bìkan, ìmíì tútù ṣẹlẹ̀ báyìí o. Gbajúgbajà òṣèrébìnrin àgbà ọ̀jẹ̀ Jọkẹ́ Silva ni ó máa ti kéde rẹ̀ wípé ẹni tó súnmọ́ bí iṣan ọrùn ó máa ṣe bẹ́ẹ̀, ó jáde kúrò láyé. Ta ni ẹni yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìkókó ilé náà ló máa tún ká màmá wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ló máa ti fọwọ́ òfin gbé arákùnrin kan ò látàrí wípé ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àbúrò rẹ̀ láti ṣekú pa ìyàwó rẹ̀ nípínlẹ̀ náà.
Ìròyìn yìí àti àwọn òmíràn là máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ nípa àwọn ìròyìn táwa náà ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima èyí tí ó sọ. Ó ní àwọn èèyàn kan, àwọn èèyàn gbòógì, àwọn èèyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò máa kọ orin ìyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní látàrí àwọn ìpinnu alágbára kan èyí tí ó ṣe láti mú ìtumọ̀ tó ní ìtumọ̀ bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ìgbésẹ̀ kan èyí tí ń gbé. Shettima ẹni tí ó sọ dímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa fi ara jìn fún àwọn nǹkan mìíràn tó yàtọ̀ sí ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí adarí tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ kíkún láti máa ṣe àwọn ìpinnu tó ní ìtumọ̀, tó lágbára, tó ní ìgboyà ní àwọn àsìkò kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbé ìgbésẹ̀ kan láti ṣe àtúnṣe nípa ti àwọn kan tó dá lórí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ló wá sọ ọ́ di mímọ̀ ní àná òde yìí tí ń ṣe ọjọ́bọ̀ Thursday láti ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti ṣe àpèjúwe bí ìrìn àjò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń rìn lọ sí orílẹ̀-èdè Brazil. Ó ní eléyìí ǹjẹ́ fẹ́ mọ̀ wípé ìwé àdéhùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lò láti bu omi rin àjọṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì náà lẹ́ka ti ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, sáyẹ́ǹsì, ètò ọ̀gbìn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa bá lọ sí orílẹ̀-èdè Brazil. Gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ Kashim Shettima ṣe ti ṣe àlàyé náà lẹ́kùnrẹ́rẹ́, ó ní gbogbo ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń lépa òun ló ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe di ìlú mọ̀ọ́ká, yóò ṣe ní ìtumọ̀ lásìkò yìí láti lè fojú àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó sọ ọ́ di mímọ̀ o wípé àwọn èèyàn kan yóò máa kọrin yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn ìgbésẹ̀ kan èyí tí ń gbé.
Ìròyìn ilé náà ló ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fi ìkíni kú ayẹyẹ ọjọ́ ìbí ránṣẹ́ sí ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun.
Bákan náà, ó gbóríyìn fún un fún fífarajìn rẹ̀ sí ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìkíni Ààrẹ Tinubu òun náà ló jẹyọ lánàá òde yìí látẹnu olùdámọ̀ràn pàtàkì sí Ààrẹ Tinubu lórí àlàyé àti ọgbọ́n inú, Báyọ̀ Ọ̀nànúgà. Òun náà ló sọ ọ́ di mímọ̀ wípé Ààrẹ Tinubu darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ àti ìṣàkóso àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣayẹyẹ ọjọ́ ìbí ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun, eléyìí tí adarí rẹ̀ ń túbọ̀ gba oríyìn láti orílẹ̀-èdè wa Nàìjíríà àti lápapọ̀. Bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóríyìn fún akitiyan ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà àti ìfọ̀kànbalẹ̀ lórí àwọn ìpèníjà ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ wípé lábẹ́ ìṣèjọba rẹ̀ náà ni àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń túbọ̀ gbé ìgbésẹ̀ ìgboyà láti kojú ìdojúkọ eléyìí tó ń dojúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà àti káàkiri àgbáyé. Bákan náà, Ààrẹ Tinubu sọ ọ́ di mímọ̀ wípé ó gbóríyìn fún fífarajìn Ẹgbẹ́tókun fún iṣẹ́ ìsìn, akitiyan rẹ̀ láti di òfin àti ìlànà mú ṣinṣin àti àtúntò láti rí dájú wípé òtítọ́ gbòòrò sí ní iléeṣẹ́ ọlọ́pàá. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣàdúrà fún Ẹgbẹ́tókun wípé Ọlọ́run yóò túbọ̀ fún ní ọgbọ́n, ìmọ̀ àti ìgboyà bí yóò ṣe máa tẹ̀síwájú láti máa sin orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
A dúpẹ́ o, wọ́n ní àwọn ti rí àwọn agbésùmọ̀mí pa ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ ọmọ ológun ti òfurufú Nigeria Air Force ni wọ́n ti kéde rẹ̀ o wípé àwọn ti ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí tí wọ́n tó bíi 15, 15 terrorists ní agbègbè kan ní ìpínlẹ̀ Borno láti ṣe àṣeyọrí nípa fífi òpin sí ìwà láabi wọn ní àwọn agbègbè náà tí wọ́n ti ń da omi àlàáfíà ìlú rú. Agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun ti òfurufú náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ehime Ejodame, òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde wípé ẹ wò ó, àṣeyọrí yìí wáyé lọ́jọ́ kẹta oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú pé lẹ́yìn ìfimúfilẹ̀ àti àwọn nǹkan tó dàbí iṣẹ́ ọdẹ láti lè ṣe àwárí àwọn ará bíyì ibi tí wọ́n fi orí pamọ́ sí nínú igbó kan tí wọ́n ń pè ní Sambisa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé látìgbà náà ni àwọn ti tẹsẹ̀ dúró láti lè ṣe àgbékalẹ̀ ọ̀nà táwọn fẹ́ fi ṣe ìkọlù sí wọn. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kẹta oṣù tí a wà yìí, àwọn ṣe àṣeyọrí náà o, àwọn sì mú àwọn 15, àwọn mú wọn balẹ̀ látàrí ìkọlù tí àwọn ṣe sí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé kódà gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àlàkalẹ̀ ètò wọn láti lè sọ wípé àwọn fẹ́ dá padà, àwọn ti bà gbogbo rẹ̀ jẹ́ pátápátá. Ó wá sọ di mímọ̀ sí iwájú lákòótán ní pé ẹ wò ó, eléyìí tá a ṣe yìí, a ṣe ni láti ṣe ìrànlọ́wọ́ fún ìgbìyànjú àwọn ọmọ ológun orí ilẹ̀ láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti iṣẹ́ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wùrí kà níbẹ̀.
Ìròyìn eléyìí náà ló mà ti di tọrọ fọ́nkálẹ̀, kódà kò sí ìwé ìròyìn tí ò gbé lówùúrọ̀ tòní. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna máa ní wọ́n ti fi ìwé pe gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, àti àwọn méje mìíràn nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) fún fífọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀sùn ìwà ọ̀daràn, rúdurùdu àti ìpalára eléyìí tó wáyé ní ìpínlẹ̀ náà. Ìwé náà ni wọ́n kọ ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí tí igbákejì alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn CID, Hussaini Abdullahi, tó dẹ̀ buwọ́lù. Níbẹ̀ náà ló ti sọ di mímọ̀ fún alága ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) láti ṣàwárí El-Rufai o àti àwọn yòókù láti mú wọn wá sí iléeṣẹ́ àjọ tó ń rí sí ìwà ọ̀daràn nípìnlẹ̀ náà SCID ní ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Lára àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna fi ìwé pè náà ni Bashir Seidu, Jafaru Sani, Muhammed eléyìí tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ 30 30, Nasiru Mikano, Àti Aminu Abita pẹ̀lú Ahmed Rufai Hussaini tí àwọn ènìyàn mọ̀ sí Mikiya. Àkọlé ìwé ìpè náà ní iṣẹ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò, investigation activities, eléyìí tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn ìwà ọ̀daràn, dídá omi àlàáfíà ìlú láàmú àti ìpalára. Wọ́n ní ìwé ìpè náà ní láti jẹ́ kí olúkálùkù o kí wọ́n wá wẹ ara wọn mọ́ lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò ni wọ́n ti lọ ti iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú ADC pa eléyìí tó wà ní ojú ọ̀nà Ali Akilu ní Ọjọ́rú nílùú Kaduna, látàrí wípé adarí ẹgbẹ́ òṣèlú náà ti igun àríwá ìwọ̀ oòrùn ó kùnà láti kẹ́dùn pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wọn eléyìí tí wọ́n farapa níbi ìkọlù eléyìí tó wáyé lásìkò tí ọmọ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP àti ẹgbẹ́ òṣèlú ADC ń ṣe ìpàdé lọ́wọ́, tí ìkọlù náà sì wáyé pẹ̀lú àwọn oníwà jàgídíjàgan nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìdí nìyí o tí àwọn ọlọ́pàá ṣe wà láyìíká ilé ẹgbẹ́ náà láti rí dájú wípé wọ́n dẹ́kun àwọn ènìyàn láti wọ inú ilé náà lásìkò ìgbà náà. Kò sí ìwé ìròyìn tí ẹ̀ ò ní sí rí ká lówùúrọ̀ tòní.
Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí ibẹ̀ láti ń tẹ̀sí ọwọ́ wájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ọba aládé kan nílẹ̀ Yorùbá tó sọ níwájú àwọn ẹ̀yà Ìgbò. Kò ṣe má gbọ́ ní ọ̀rọ̀ yìí. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, Ọwá Ọbọ̀kún Àdìmúlà àti ìlú Ìjẹ̀ṣà, ọba Clement Adesuyi Haastrup, òun ni ó ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn olùtajà wípé ẹ dẹ́kun àti máa fi owó kún owó fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá. Ẹ dẹ́kun àti máa ta àwọn ayédèrú ọjà fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ kóòtù òjíire o. Ọba aládé yìí ló pagi ìkìlọ̀ yìí lásìkò tí àwọn ọmọ ẹgbẹ́ Eze Ndigbo ní ìlú Ìjẹ̀ṣà tí wọ́n ṣe àbẹ̀wò sí ààfin rẹ̀ ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ọba Haastrup wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn kan wọ̀nyí òun ni òun ò ní fi ààyè gbà fún àwọn aráabí yìí láti máa ṣe ní ìlú Ìjẹ̀ṣà. Ọba Haastrup wá sọ di mímọ̀ wípé òun á ti máa ṣe sí iwájú àti sí iwájú nípa ti àwọn ohun tó dàbí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ìlú Ìjẹ̀ṣà ní agbègbè náà. Ọba náà wá sọ di mímọ̀ fún wọn wípé bó tilẹ̀ jẹ́ wípé a fi ààyè gba ẹ̀yin ẹ̀yà Ìgbò láti máa gbé pẹ̀lú wa ní ìlú Ìjẹ̀ṣà ní ilẹ̀ Yorùbá, ẹ mo kí yín wípé ẹ fi ọwọ́ yín síbi tọ́wọ́ yín yẹ kó wà, ẹ fi àyè gba ìṣọ̀kan àti àlàáfíà ní ilẹ̀ òtù òjìrè. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti wá ń sọ di mímọ̀ sí iwájú wípé lásìkò yìí ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má sọ wípé ẹ fẹ́ fi owó kún owó àwọn ọjà fún àwọn èèyàn wa nítorí ẹ rí wọn wípé wọ́n pọ̀ bẹ́ẹ̀, ẹ dẹ̀ má ta ohun tó ní ṣe pẹ̀lú ọjà ayédèrú, ẹ má tà á fún wa o ní ilẹ̀ bàbá wa. Ọba aládé yìí ló ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tí àwọn ẹ̀yà Eze Ndigbo yóò sọ̀rọ̀ láti ẹnu ẹni tí ó léwájú fún wọn lọ sí ọ̀dọ̀ ọba aládé yìí, Ifeanyi. Ó ṣe ìlérí o wípé kábíyèsí, àwa ẹ̀yà Ìgbò tá wà ní ìlú Ìjẹ̀ṣà, àkọ́kọ́ kìyìn náà àṣeyín pẹ̀lẹ́ wípé tẹ̀ fi ààyè gbà wá láti máa gbé àárín ìlú ní ìrẹ́pọ̀ àti ní ìṣọ̀kan. Wọn kí kábíyèsí ọba Haastrup, ọba sọ dímọ̀ pé ẹ rí ọ̀rọ̀ àlàáfíà àti ìṣọ̀kan tẹ́ mẹ́nubà yẹn, a máa ṣe kí ni, a máa tọ̀ ọ́, a máa ṣe gbogbo ohun tó ẹ fẹ́ ní ìlú Ìjẹ̀ṣà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ọba aládé ní ilẹ̀ Yorùbá, ọba Haastrup, ó ti pagi ìkìlọ̀ fún àwọn Ìgbò ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti ìpínlẹ̀ Zamfara mani o nọ́mà ti bẹnu àtẹ́lu ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal fún ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ òṣèlú náà sọ di mímọ̀ wípé gómìnà Dauda òun náà ló ti sọ di mímọ̀ wípé òun mọ gbogbo.
Ibi tí àwọn agbésùmọ̀mí máa ń jẹ sí ní ìpínlẹ̀ náà, tí ẹgbẹ́ òṣèlú náà sì ti sọ wípé kí ló wá dé o tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n sì ń gbìyànjú, wọ́n pa kúkúrú, wọ́n pa pupa, wọ́n pa dúdú, wọ́n pa pupa, wọ́n gbìyànjú tí wọ́n pa àwọn ènìyàn, tí wọ́n sì ń jí àwọn ènìyàn kan gbé. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ o nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ látẹnu akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC Malam Yusuf Idris lálẹ́ àná òde yìí wípé àwọn kò mọ ìdí o tí ó ṣe túbọ̀ gba àwọn agbésùmọ̀mí láàyè láti máa ṣekú pa àwọn ènìyàn nípínlẹ̀ náà, nígbà tó sọ wípé gbogbo ibi tí wọ́n jẹun sí òun náà ni òun mọ̀, pé kí ló wá dé o tí kò gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Wọ́n ní ó ṣeé ṣe o kó jẹ́ wípé gómìnà náà ń lo àwọn agbésùmọ̀mí fún àǹfààní òṣèlú ni, pàápàá jùlọ láti gbógun ti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n gbàgbọ́ wípé ó ń fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ eléyìí tó yẹ kí ó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí adarí òṣìṣẹ́ elétò ààbò nípínlẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Zamfara náà ló sọ wípé òun ti ṣètò àwọn irinṣẹ́ o láti gbógun ti àwọn agbésùmọ̀mí, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti tako ọ̀rọ̀ náà o wípé kò lo àwọn irinṣẹ́ náà lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Ẹ má gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ Zamfara náà ló ti sọ lásìkò ìpolongo ìdìbò wípé òun yóò gbógun ti àìsí ètò ààbò ní gbogbo agbègbè ní ìpínlẹ̀ náà. Lákòótán, wọ́n ní ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Zamfara yìí sọ yìí náà ló ṣàfihàn wípé ìṣèjọba rẹ̀ kùnà o láti dáàbò bo àwọn ẹ̀mí àti àwọn dúkìá ará ìlú láti gbógun ti àwọn agbésùmọ̀mí. Inú ìwé ìròyìn Tribune náà lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí kò dùn mọ́ni nínú. Ikú dóró, ikú ò bá gbowó àbá fún lówó, kò bá gbòbì àbá fún lóbì, kò fún èèyàn rí lẹ̀. Ẹ wá gbọ́ o, gbajúgbajà òṣèré àgbà ọ̀jẹ̀ obìnrin Jọkẹ́ Silva ló mà ti ń ṣe ìdárò ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin John Ọlábìyí Silva, ẹni tí ó jáde kúrò láyé ní ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí lẹ́ni ọdún 72. Jọkẹ́ Silva, ẹni tó fi ìdí ìròyìn náà múlẹ̀ lórí ojú òpó Instagram rẹ̀ ní àná òde yìí, níbi tó ti bu ọlá ìkẹyìn fún ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin nípa ti àwọn ohun tí wọ́n jíjọ ṣe pọ̀ nígbà tó wà lókè erùpẹ̀. Ó ní pẹ̀lú ìgbàgbọ́ àti ìrètí nínú Ọlọ́run ní àwa mọ̀lẹ́bí Jọkẹ́ Silva kéde wípé ẹ̀gbọ́n òun John Ọlábìyí Silva, tí gbogbo èèyàn mọ̀ sí Bros B, Uncle B, ẹni tí máa ń lọ jẹ́jẹ́ rẹ̀, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò ní ayé o. Gẹ́gẹ́ bí Jọkẹ́ Silva ṣe ti fi léde, ikú ẹ̀gbọ́n rẹ̀ yìí ló wá lásìkò tí Jọkẹ́ Silva sì ń figagbága pẹ̀lú ìtọ́jú ọkọ rẹ̀ gbajúgbajà òṣèré Olú Jacobs, ẹni tí òun náà ti wà ní ipò àìsàn kan fún ọdún ó ṣe díẹ̀ báyìí. Arábìnrin yìí, ìyá yìí ni ó wá kéde rẹ̀ wípé ẹ wo ẹ̀gbọ́n mi Ọlábìyí ló ti jáde kúrò láyé. Eléyìí tí ó kéde báyìí ló jẹ́ kí àwọn ènìyàn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ nídìí iṣẹ́ tíátà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ránṣẹ́ sí Jọkẹ́ Silva. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀gbọ́n rẹ̀ yìí kò jẹ́ gbajúgbajà bí àbúrò rẹ̀ obìnrin Jọkẹ́ Silva, ṣùgbọ́n ó ti ní ipa rere láàrin àwọn mọ̀lẹ́bí àti àwọn ọ̀rẹ́ rẹ̀. Wọ́n ní ipa rere yìí ni yóò máa ṣe atọ́nà fún àwọn èèyàn tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Jọkẹ́ Silva ó tún pàdánù ẹni tó súnmọ́ bí iṣan ro. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n níbẹ̀.
Ìròyìn eléyìí náà ló ń ṣàfihàn wípé bí kúlé ò pani tòde ò lè pani. Wọ́n ní aráalé ẹni ṣèbó náà ní ọ̀tá ẹni. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara mọ̀ni wọ́n mà ti fọwọ́ òfin gbé arákùnrin kan o, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹnimọ́ Èkéne, ọkọ arábìnrin olóògbé kan eléyìí tí wọ́n gé ẹ̀yà ara rẹ̀ lẹ́yìn tí wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò.
Bákan náà, àbúrò arákùnrin náà ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá o fún ẹ̀sùn fífọwọ́sowọ́pọ̀ nínú ìwà ìpànìyàn. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá òun náà ló sọ èyí di mímọ̀ o lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn nílùú Ìlọrin lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún tí a wà yìí ni àwọn fọwọ́ òfin gbé ọkọ arábìnrin olóògbé náà fún ẹ̀sùn fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àbúrò rẹ̀ láti ṣekú pa ìyàwó rẹ̀ tí wọ́n sì gé àwọn ẹ̀yà ara rẹ̀ lọ. Wọ́n ní ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní déédéé aago 3 ọ̀sán ní arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahmed Sama, eléyìí tó ń gbé ní agbègbè Ègbéjìlá nílùú Ìlọrin, lọ sí iléeṣẹ́ ọlọ́pàá búdò wípé ní déédéé aago 6 bọ̀ òwúrọ̀ ọjọ́ náà ní òun kojú ẹnìkan o eléyìí tí ó ń ti ilẹ̀kùn ará ilé rẹ̀ nígbà tí ìyàwó rẹ̀ eléyìí tí wọ́n máa ń pè ní ìyá Ìbò tó sì wà ní inú ilé, tí arákùnrin tó ti ilẹ̀kùn ọ̀hún tó sì ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí àbúrò ẹni tó ní ilé náà eléyìí tó ń gbé ní abúlé Gádà pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Wọ́n ní alábàágbé yìí náà ló fura pé nǹkan kan ń ṣẹlẹ̀ o, nǹkan kan ń ṣẹlẹ̀. Wọ́n ní ló bá ń kan ilẹ̀kùn tó sì pa arábìnrin náà wípé ìyá Ìbò, ìyá Ìbò, dákun ṣílẹ̀kùn. Wọ́n ní ṣùgbọ́n ẹnikẹ́ni ò dáhùn o. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ló bá ké gbàjarè síta, ló bá pe àwọn ará àdúgbò, ló bá súré wá. Wọ́n nígbà tó yá ni wọ́n rí ẹ̀jẹ̀ lára ògiri. Wọ́n ní nígbà tí wọn yóò fi wọ inú ilé ni wọ́n ti bá arábìnrin náà nínú àgbàrá ẹ̀jẹ̀ tí wọ́n sì ti gé orí rẹ̀, ọwọ́ rẹ̀, ẹsẹ̀ rẹ̀ àti àwọn ẹ̀yà ara èyí tó kù lọ. Wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé ọkọ arábìnrin náà o, tí ọkọ arábìnrin náà sì ti padà jẹ́wọ́ wípé òun àti àbúrò òun náà ló fọwọ́sowọ́pọ̀ o láti ṣekú pa arábìnrin náà tí wọ́n sì gé ẹ̀yà ara rẹ̀ lọ láti lọ tà á. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti sọ ní wọ́n wípé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n tí lọ gba balance rẹ̀.
Ìròyìn yẹn la fi máa lọ sókè lọ́hùn, tá a bá dé àwa máa jíròrò lórí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Padà láti òkè náà níbí láti máa jíròrò lórí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yìí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ ní nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa láti lè mọ bó ṣe rí. Ẹ fojú lámẹ̀tọ́ wò ó, kájọ gbé yẹ̀wò ohun tá a bá jìjọ wò gígùn nígan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ èyí tí mo mú wá sí etí ìgbọ̀nyín wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn èèyàn kan yóò máa kọ orin yìí fún gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ṣe ti sọ di mímọ̀. Ọ̀rọ̀ yìí tẹ́ bá bi mí léèrè, á sọ wípé lóòótọ́ ó ṣeé ṣe o káwọn èèyàn máa kọ orin yìí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn ìpinnu kan èyí tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ìpinnu yìí kò tí ì tẹ́ àwọn.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lọ́rùn, àti wípé èsì èso rere tí wọ́n retí kò tí ì dé ọ̀dọ̀ tiwọn. Èyí tí ó kọjú sí Kashim Shettima ó yàtọ̀ sí èyí tó kọjú sí àwọn ará bíyè. Lótìtọ́ a lè máa gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi eléyìí yínníyínní kẹ́ni lè ṣe míì. À ń yìn yín ẹ̀yin tí ẹ wà ní ipò àgbà, ipò ìjọba àpapọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ ti ṣe lè ní tòótọ́, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó tó débi tó yẹ kó dé, ẹ jẹ́ kó kárí ilé kí wọ́n lè mọ̀ wípé lótìtọ́ ìṣèjọba yín ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi lè sọ sórí ìròyìn yẹn. A mú ìròyìn kan tí ó ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ ìbí wọn kò láyọ̀ àti àlàáfíà, òun ló mú kí ààrẹ.
Bẹ́ẹ̀ni, ààrẹ fi ìkíni kú ayẹyẹ ọjọ́ ìbí wọ́n fi ránṣẹ́ sí ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun. Wọ́n dẹ̀ tún gbóríyìn fún wọn fún iṣẹ́ takuntakun, fún akitiyan wọn eléyìí tí wọ́n ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri.
Adúpẹ́, ìgbà ọdún ìṣẹ́jú kan ní lágbọ́rọ̀ Ọlọ́run, eléyìí ẹ̀mí fi ṣe àṣemọ̀ lókè erùpẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun òfurufú Nigeria Air Force. Wọ́n ní àwọn tó ṣe àṣeyọrí kan, àwọn pa àwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn fi mú fílẹ̀, àwọn ṣiṣẹ́ ìwádìí sọ́tún sósì láti mọ ibi tí wọ́n ń gbé gẹ́lẹ́ káwọn lè kọlù wọ́n. Wọ́n sì kọlù wọ́n, wọ́n ní àwọn 15 wọ́n rí wọn pa. Èmi á gbé fún wọn nítorí eléyìí ẹ̀tún rí ṣe, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ láti máa kọlu àwọn ará bíi kí wọ́n lè jẹ́ kí àwọn èèyàn máa ní àlàáfíà tó péye. Kò jẹ́ kó má jẹ́ wípé wọ́n á máa dààmú àwọn èèyàn nípa ti àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ ológun òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà, a gbé òṣùbà káre fún yín fún iṣẹ́ takuntakun tẹ́ tún ṣe yìí. Láti bẹ̀ a lọ sí inú ìròyìn kan tó dá lórí
iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna. Wọn náà ni wọ́n ti fi ìwé pe gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna yẹn Nasir El-Rufai àti àwọn méje mìíràn o wípé kí wọ́n wá o káwọn fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n o, lórí ẹ̀sùn wọn ní ẹ̀sùn wọ́n domi àlàáfíà ìlú láàmú, wọ́n ṣe rúdurùdu àtàwọn ìwà kọ̀ọ̀kan ṣá àtàwọn ẹ̀sùn kan. Wọ́n ní kí wọ́n ṣàwá kí wọ́n wá wẹ̀rẹ̀ àwọn mọ́ wípé àwọn ò jẹ̀bi ẹ̀sùn yìí o, àwọn jẹ̀bi ẹ̀sùn kan ṣàwá. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna wọ́n ti ń retí wọn.
Ẹ jẹ́ ká wò ó pé bọ́n ṣe sọ yẹn náà wọ́n á yọjú síbẹ̀ tí wọ́n bá tún lọ gba ọ̀nà bòmíì yọ sí àwọn ará bíyì, torí pé ọ̀rọ̀ yẹn ó fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ lọ báyìí, a sì mọ ibi tó máa padà yọrí sí. Ẹ jẹ́ ká máa bá lọ, tí wọ́n bá yọjú a mọ bó ṣe ń lọ, tí wọ́n bá dẹ̀ yọjú àwa jẹ́ kí ẹ mọ bí ó ṣe ń lọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìgbésẹ̀ kan tí ọba aládé yìí gbé. Ó jẹ́ ohun ìwúrí fún wa nílẹ̀ òtù òjìrè wípé ọba aládé, ọba Haastrup, ẹni tí ń ṣe ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà Àdìmúlà, wọ́n pagi ìkìlọ̀ fún àwọn ẹ̀yà Ìgbò wípé ẹ má fi owó kún owó, ẹ má fowó kún ọjà fún àwọn ọmọ Yorùbá o, tí ẹ wá bá wọn ní ilẹ̀ bàbá wọn, bẹ́ẹ̀ ẹ má ta àwọn ayédèrú ọjà fún àwọn ọmọ Yorùbá. Ọba Haastrup ni wọ́n sọ eléyìí lórúkọ àwọn ọmọ ìlú Ìjẹ̀ṣà wípé ẹ gbìyànjú ẹ̀yin ẹ̀yà Ìgbò, ẹ má lọ́wọ́ sí títa ayédèrú ọjà fún àwọn ọmọ Yorùbá o, tí wọ́n fi àyè gbà yín. Wọ́n dẹ̀ rọ̀ wọ́n pé kí wọ́n máa fi àlàáfíà, kí wọ́n máa bá wọn fi lò ní ìlú Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ ká wò ó wípé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Adúpẹ́ wípé ọba yìí àwọn náà rí àwọn nǹkan kan, wọ́n sì tètè sọ. Irú ẹ̀ náà là ń gbàdúrà fún, torí tá bá sọ lọ síwájú, tá bá sọ lọ sẹ́yìn, àwọn ẹ̀yà Ìgbò yìí tó bá ti rí pé eléyìí ọjà ni fún wa, tó dẹ̀ rí pé èrò pọ̀, wọ́n rọ́ṣì àwọn nǹkan kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa fi owó kún fún àwọn èèyàn, wọ́n dẹ̀ ń ṣe wọ́n ṣẹ́ wa léegun ẹ̀yìn ni, kódà ayédèrú ọjà ó kún ọwọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ ọba Haastrup wípé wọ́n gbìyànjú, wọ́n tún rí eléyìí ṣe kí wọ́n gbọ́ náà òun ní ibi tí ọ̀rọ̀ kù sí lásìkò yìí. Ẹ jẹ́ ká fi ibẹ̀ yẹn lẹ̀ ká lọ sí ọ̀dọ̀
ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti ìpínlẹ̀ Zamfara náà ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal látàrí ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Ó ní kán fóun láàárín oṣù 2, ó ní tó bá fóun láǹfààní, ó ní láàárín oṣù 2, ó ní òun yóò ṣe kíni, ó lóun yóò rí ọwọ́ àwọn agbésùnmọ̀mí ìpínlẹ̀ náà, òun ó rí ọwọ́ wọn bọ̀lẹ̀ nítorí pé òun mọ gbogbo ibi tí wọ́n jẹun sí, òun mọ gbogbo wájú àtẹ̀yìn wọn. Ní àwọn ẹgbẹ́ òṣèlú APC wá sọ wípé irọ́ ló ń pa, tó bá jẹ́ wípé lóòótọ́ ni, kí ló dé tó fi tètè rí wọ́ wọn bọlẹ̀, tó fi jẹ́ wípé tí bọ́n ṣe ń ṣekú pààyàn lójoojúmọ́, tó fi jẹ́ pé ó ń peléke sí i? Wọ́n ní wọ́n ṣàtìbẹnu àtẹ́lu o wípé ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ní pé ìyẹn ló ṣokùnfà wípé kò kájú òṣùwọ̀n láti jẹ́ gómìnà ìpínlẹ̀ náà.
Ọ̀rọ̀ yẹn, ohun tó ṣókùnkùn sí ẹ̀dá kedere lójú Ọlọ́run. Àná la sọ fún yín pé gómìnà yẹn jáde pé òun mọ ibi táwọn ará bí wà, ṣùgbọ́n òun ò ní agbára tó tó láti lọ kọlù wọn nítorí gbogbo àṣẹ àti ìlú Àbújá ni ó ti ń wá. Ẹ̀tún wo ibi tí wọ́n tún yí ọ̀rọ̀ náà sí lásìkò yìí. Torí ẹ̀ mo ṣe sọ pé ohun tó ṣókùnkùn sí àwọn ẹ̀dá kedere ni lójú Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ibẹ̀ yẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sí ikú tó tún ṣẹlẹ̀. Erin tún wó lágbo ìdílé ti Jọkẹ́ Silva, gbajúgbajà òṣèrébìnrin agbọ́jẹ́, ìyàwó gbajúgbajà òṣèré ọkùnrin Olú Jacob. Òun ló ti kéde rẹ̀ wípé ẹni tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn Ọlábíyí, ni ó ti jáde kúrò ní ayé. Gẹ́gẹ́ bí Jọkẹ́ Silva ṣe kéde rẹ̀ lójú òpó ìkànnì Instagram rẹ̀. Ẹ wo, a gbàdúrà fún eléyìí mọ́ ní ilẹ̀ Yorùbá àti láàárín àwọn òṣèré tíátà, kí Ọlọ́run kó bá wa dáwọ́ ibi dúró láàárín àwọn ará bíyì. Ìyẹn náà la fi máa ṣe lọ fún ti àárọ̀ ní ẹ̀ka tó máa lọ. Ó sì kù ìròyìn kan èyí tí a fẹ́ tún jọ jíròrò lé lórí. Ìròyìn yẹn ló dá lórí.
Wọ́n ní pé bí kò lè ò bá pani, tòde ò lè pani. Wọ́n dẹ̀ sọ wípé inú ilé náà ni ọ̀tá wà, ẹ̀yìnkùlé ni àṣebí ń gbé. Wọn náà ló dálé lórí arákùnrin kan ní ìpínlẹ̀ Kwara táwọn ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tó fọwọ́ òfin gbé. Kí ni arákùnrin yìí ṣe? Wọ́n ní ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àbúrò rẹ̀ láti ṣekú pa ìyàwó rẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà tó wá ṣekú pa ìyàwó rẹ̀, wọ́n bá gé gbogbo ẹ̀yà ara ìyàwó ẹ̀ náà. Wọ́n ní wọ́n gé e láti lọ tà á. Wọ́n ní wọ́n máa ń tà fáwọn kan, wọ́n máa ń gbowó. Wọ́n ní ọwọ́ ṣáà ti tẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fọwọ́ òfin gbá arákùnrin náà, ó sì ti wà ní àkàtà wọn pẹ̀lú àbúrò tó jọ fọwọ́sowọ́pọ̀ yìí. Àfi k'Ọlọ́run bá máa ṣàánú wa. Tá a bá ti ń sùn báyìí, bóyá ká ó dà pé ó yẹ ká máa dijú kan ká máa lajú kan ni, torí pé kí ni ẹ̀yìnkùlé lọ̀tá wa o, inú ilé làṣírí ń gbé.
Làṣírí ń gbé. Ẹ wo, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ yẹn náà la fi máa lọ fún ti àárọ̀ òní. Ònìyàn ṣeun, lọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀lé wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín títí iléyá o.
So ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu, ọ̀nfà fún ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gbogbo èèyàn olólùfẹ́ Bàbá Gbàgede, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín wípé ẹ ṣé fún gbogbo ìgbà wa. Etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di, ojú tẹ fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé orúkọ tèmi ò yípadà, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Orúkọ ọmọ nìjánu ọmọ, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá ó ṣe bẹ́ẹ̀ ó ń bọ̀ ní láìpẹ́ yìí tá a bá fi abala yìí sílẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Kí ni yóò ṣe?
Ok, ẹ wọlé, wọlé.
Mo ti send àwọn papọ̀ yẹn sí ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ kankan.
Àìṣe.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti gbọ́ wa. Ibi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pẹ̀lú ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbá ní ọ̀la òde yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda, ẹni tí wọ́n ń ṣe ọ̀kan lára àwọn aṣọ́lé wa, goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Adébáyọ̀ Adélẹ́yẹ ni ó ti sọ dímọ̀ pé gbogbo àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí, àwọn náà ti mọ bó ṣe ń lọ o. Wọ́n ti mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda àti South Africa yìí, ó ṣe bẹ́ẹ̀, ó máa le koko bí ojú ẹja. Gẹ́gẹ́ bí Adélẹ́yẹ Adébáyọ̀, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹ ti rí ibi tí wọ́n ti ń ṣe ìgbáradì, tí wọ́n ti ń sọ bọ́ọ̀ sí tó ti wà nílẹ̀. Àwọn aṣọ́lé wa náà ní ẹ láǹfààní láti máa rí yẹn. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wo gbogbo ohun tó gbà làwọn yóò fi fún láti rí pé àwọn ṣe àṣeyọrí láti lè rí wípé orílẹ̀-èdè Nàìjíríà àwa náà àbá wọn dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Gẹ́gẹ́ bí Adélẹ́yẹ ṣe ti sọ di mímọ̀ wípé àwọn á gbìyànjú, àwọn ò ní bójú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù kan tó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú àgọ́ ara rẹ̀, ṣùgbọ́n ní báyìí wọ́n ló ti bọ́ o, kò lè láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Tá bá sọ̀rọ̀ nípa Nnamdi Collins, ẹni tí ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt lórílẹ̀-èdè Germany, wọ́n ti sọ di mọ̀ pé ó ti bọ́ báyìí o, kò lè láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Eléyìí ni ó wáyé nígbà tí agbábọ́ọ̀lù yìí fi ara jìn fún orílẹ̀-èdè Germany. Gẹ́gẹ́ bó ṣe sọ di mọ̀ pé ẹni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany ni òun yóò máa ṣe ojú fún báyìí. Wọ́n wá sọ di mọ̀ pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí wọ́n fi jẹgba ní àná òde yìí lọ́wọ́ orílẹ̀-èdè Slovakia, wọ́n ti wá sọ di mọ̀ pé ọmọ yìí bó ṣe farahàn lórí pápá yẹn ni wọ́n fi sọ di mọ̀ pé wọ́n ti gbà á lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà, kò ní láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹ wò ó, tẹ́ bá bi mí léèrè wípé kí ló kàn báyìí, èmi á ní pé ká lọ ṣe mí ní o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Wọ́n ti sọ di mọ̀ pé orílẹ̀-èdè 16, 16 countries, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti pèrègede fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ wọn léde, àrí àwọn bíi Argentina, Brazil, Ecuador ni wọ́n ti tẹ̀síwájú láti apá ọ̀dọ̀ tiwọn. United States, Mexico, Canada, àwọn náà wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti pèrègede, tó fi mọ́ Japan, New Zealand, Iran, Uzbekistan, South Korea, Jordan, Australia, àwọn ni wọ́n ti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ti pé 16 báyìí, 16. Ẹ jẹ́ ká wo àwọn tó kù tí wọ́n yóò máa darapọ̀ mọ́ wọn ní inú ìrìn àjò yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Lionel Messi. Lionel Messi ti fi ohùn léde o, ó ní ó ṣeé ṣe o kóun má kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti ọdún 2026 World Cup. Messi ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ò mọ bí àgọ́ ara òun ṣe ń ṣe òun bọ̀ báyìí mọ́, ìpè àgbà tí ń dé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní o kò tí hàn dájúdájú wípé òun yóò ṣe kíni, òun yóò máa ṣojú fún orílẹ̀-èdè rẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹni tó gbá góòlù méjì wọlé ní àná òde yìí nígbà tí orílẹ̀-èdè rẹ̀ Argentina wọn lọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Venezuela. Lionel Messi ló ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe máa wò ná ẹ̀mí bóyá màá kópa àbí mi ò ní kópa. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Cucurella, agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Spain àti Chelsea. Òun ló ti sọ dímọ̀ pé òun ò fẹ́ ṣe ìkà fún Lamine Yamal o tí òun àti ikọ̀ rẹ̀ bá pàdé Barcelona níbi ìdíje UEFA Champions League nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹ mọ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti di mímọ̀ báyìí wípé Chelsea àti Barcelona wọn yóò máa kojú ara wọn. Ẹni tí wọ́n á ṣe Cucurella tó sọ eléyìí lẹ́yìn tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 ní àná ní fi wá sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn á ṣe bẹ́ẹ̀. Cucurella, ẹ ti rí aṣọ ọmọ orílẹ̀-èdè Spain, òun ni ó wọ̀, ẹni tí irun rẹ̀ pọ̀ dáadáa, òun ni ó ń sọ eléyìí di mímọ̀ nípa ti Lamine Yamal wípé mi ò fẹ́ ṣe é níkà o, Ọlọ́run á fún mi ṣe torí iṣẹ́ tí mo gbà lọ́jọ́ náà, kọ́lọ́run yọ mí nínú ẹ̀ ní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Cucurella. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn tuntun João Pedro, òun ló ti sọ di mímọ̀ pé èmi tí wọ́n wá lọ gbé sí ipò Cole Palmer, ó lágbára púpọ̀. Mi ò kọ́kọ́ fẹ́ gba ipò náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ wípé wọ́n fi àyè gbà mí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ààyè náà dẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, ó ti mọ́ mi lára. Tí ò bá sí Cole Palmer Níbẹ̀ èmi náà gbìyànjú láti ṣe ju Cole Palmer lọ. Ẹni tí í ṣe Joao Pedro òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ìyẹn láti máa ṣe lọ fún ti àárọ̀ òní. Ònìyàn ṣe wọn lọ́kàn ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí di ìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín àti abala láti orí pápá wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.